Òní ọjọ́ Àìkú, ọjọ́ ìsinmi mẹ́ta lọ́kan. A lè sọ wípé ìrìn àjò mìíràn tó bẹ̀rẹ̀ nínú kàlẹ́ndà ti Kìrìsìtẹ́nì nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. Ọlọ́run sì ka tèmi tìrẹ yẹ láti rí ọjọ́ yìí. Ògo ni fún orúkọ Olúwa.
Hallelujah.
Bákan náà là ń dúpẹ́ lọ́wọ́ bàbá wa nínú Olúwa, ẹni tó jẹ́ agbátẹrù ti ètò ti Orísun ojoojúmọ́, bàbá wa nínú Olúwa, ẹni ọ̀wọ̀ jùlọ, Folúṣọ́ Olúgbénga Babátúnjí. A sì ń gbàdúrà sí ọ̀dọ̀ Ọlọ́run wípé gbogbo àdáwọ́lé yín yóò máa yọrí sí rere.
Àmín.
Olúwa yóò máa pa àlọ́ àti àbọ̀ yín mọ́.
Àmín.
Àwọn àfojúsùn yín gbogbo fún ìtẹ̀síwájú àti ìgbédìde àti ìṣelógo ti Dáósìsì Ọ̀ṣun, Ọlọ́run yóò darapọ̀ mọ́.
Àmín.
Yóò sì máa fún yín ní àṣeyọrí.
Àmín.
Ẹ jẹ́ kí a tẹríba fún àdúrà. Ọlọ́run olóore ọ̀fẹ́ jùlọ, a dúpẹ́ torí pé ó tún kà wá yẹ láti rí ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ mìíràn, láti rí ọjọ́ ìsinmi tòní tí í ṣe ọjọ́ ìsinmi mẹ́ta lọ́kan ti ọdún 2024. Bàbá, gba ọpẹ́ wa.
Àmín.
A fi àkókò yìí lé ọ lọ́wọ́, a fi ọjọ́ òní lé ọ lọ́wọ́, a fi ọ̀sẹ̀ yìí lé ọ lọ́wọ́, a sì fi sáà yìí lé ọ lọ́wọ́ pẹ̀lú. Olúwa wa, gba ìṣàkóso.
Àmín.
Ìrìn àjò ìgbàgbọ́ wa dọwọ́ rẹ nínú sáà yìí. Bàbá wa, mí sí wa.
Àmín.
Wá ràn wá lọ́wọ́, tú agbára wa ṣe.
Àmín.
Ògo ni fún orúkọ rẹ.
Hallelujah.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Ibi kíkà wa fún ti òní, òun náà ni Psalm 29.
Ẹ fi ọpẹ́ fún Olúwa. Ẹ fi fún Olúwa, ẹ̀yin ọmọ àwọn alágbára. Ẹ fi ògo àti agbára fún Olúwa. Ẹ fi ògo fún Olúwa tí ó yẹ fún orúkọ rẹ̀. Ẹ máa sin Olúwa nínú ẹwà ìwà mímọ́. Ohùn Olúwa ń bẹ lórí omi púpọ̀. Ọlọ́run ògo ń sàn àrá. Olúwa ń bẹ lórí omi púpọ̀. Ohùn Olúwa ní agbára. Ohùn Olúwa ní ọlá ńlá. Ohùn Olúwa ń fa igi kédárì ya. Lóòótọ́, ohùn Olúwa ń fa igi kédárì Lẹ́bánónì ya. Ó mú wọn fọ́ pẹ̀lú bí ọmọ màálù Lẹ́bánónì òun Síríónì bí ọmọ àgbáǹréré. Olúwa ń ya ọ̀wọ́ iná. Olúwa ń mì aginjù. Olúwa mì aginjù Kádẹ́ṣì. Ohùn Olúwa li ó mú ààbò àgbọ̀nrín bí. Ó sì ń fi igbó dídí hàn, àti nínú tẹ́ḿpìlì rẹ̀ lolúkúlùkù ń sọ̀rọ̀ ògo rẹ̀. Olúwa jókòó lórí ìṣàn omi. Nítòótọ́ Olúwa jókòó bí ọba láéláé. Olúwa yóò fi agbára fún àwọn ènìyàn rẹ̀. Olúwa yóò fi àlàáfíà bùsí fún àwọn ènìyàn rẹ̀. Ògo fún Baba àti fún Ọmọ àti fún Ẹ̀mí Mímọ́.
Bí ó ti wà látìkọ́ṣe,
ó ń bẹ ní ìsinyìí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.
Àmín. Àkòrí wa fún ti ọjọ́ òní tí í ṣe ọjọ́ ìsinmi mẹ́ta lọ́kan náà ni bọ̀wọ̀ fún Ọlọ́run nígbà gbogbo. Bọ̀wọ̀ fún Ọlọ́run nígbà gbogbo. Tá a bá wo àkòrí yìí, a lè pín sí ọ̀nà méjì. Àkọ́kọ́ ni pé ó ní ká bọ̀wọ̀ fún Ọlọ́run. Èkejì ni pé nígbà gbogbo, kì í ṣe lówùúrọ̀ nìkan, kì í ṣe lọ́sàn-án nìkan tàbí àṣálẹ́ nìkan. Ó ní ká bọ̀wọ̀ fún Ọlọ́run nígbà gbogbo. Ká wo ohun tí Dáfídì sọ nínú sáàmù rẹ̀ yìí. Dáfídì tó kọ sáàmù yìí ṣàfihàn Ọlọ́run tó fi ara rẹ̀ hàn ní ọ̀pọ̀ ọ̀nà, kódà nínú ìjì. Ó ké pe ohun gbogbo tí Ọlọ́run dá láti jọ́sìn kí wọ́n sì dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ní ẹsẹ̀ ìkíní àti èkejì tó ń sọ wípé ohun gbogbo tí Ọlọ́run dá kó máa fi ògo fún Ọlọ́run. Bí ó tilẹ̀ jẹ́ pé ọjọ́ mẹ́ta lọ́kan ni òní, sáàmù yìí ṣe àfihàn Ọlọ́run kan ṣoṣo ní ọ̀nà tó yàtọ̀ sí ìgbàgbọ́ èké tí àwọn kèfèrí ní, tí wọ́n sì ní onírúurú Ọlọ́run nínú oríṣiríṣi ìfihàn ti ẹ̀dá. Ohun tí bí yìí ń sọ náà ni wípé ọ̀pọ̀lọpọ̀ ohun ni àwọn ènìyàn ń tẹríba fún tí wọ́n rí gẹ́gẹ́ bí Ọlọ́run. Ṣùgbọ́n òní tí í ṣe ọjọ́ ìsinmi mẹ́ta lọ́kan, ó sọ fún wa nípa Ọlọ́run kan ṣoṣo tó dá ohun gbogbo tó sì lè ṣe ohun gbogbo. Ọlọ́run yìí náà ni Dáfídì ń tọ́ka sí nínú sáàmù yìí. Nínú sáàmù yìí, Dáfídì ké sí gbogbo ohun tí Ọlọ́run dá láti sin ẹlẹ́dàá, kì í ṣe ẹ̀dá gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ ti ń ṣe lónìí. Ẹlẹ́dàá ló tọ́ láti sìn. A kò gbúdọ̀ sin ẹ̀dá bíi tiwa. Ó ṣe èyí nípa ṣíṣe ìdánimọ̀ ohun tí Ọlọ́run lágbára láti ṣe, ohun tí ó sì ti ṣe àti ohun tí òun yóò ṣe láti yẹ fún ìyìn wa.
Pàápàá láàárín ìbànújẹ́ àti ìrora, Ọlọ́run fi ara rẹ̀ hàn níbi tí ó dàbí ẹni pé kò ṣeé ṣe. Ó tún fi ara rẹ̀ hàn níbẹ̀ náà pẹ̀lú. Nítorí náà, fún àwọn ìdí wọ̀nyí, kò sí Ọlọ́run mìíràn tí ó tọ́ sí ìyìn àti ìjọsìn wa bí kò ṣe Ọlọ́run nìkan. Ọlọ́run tá a sì ń tọ́ka sí, òun náà ni Ọlọ́run tó dá ọ̀run àti ayé, tó lágbára láti ṣe ohun gbogbo, tó sì lè ṣe ohun gbogbo. Ọlọ́run tó rán Jésù Kristi wá sí ayé láti wá ṣojú rẹ̀, láti wá fi Kristi hàn wá, láti fi Ọlọ́run gangan hàn wá. Torí pé Jésù sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ẹni tó bá ti rí mi, ó ti rí Baba. Ìdí nìyí tí a fi ń sọ, tá a bá ń sọ nípa mẹ́ta lọ́kan ní lérèfé, la lè sọ wípé tá a bá ti rí Jésù, a ti rí Ọlọ́run. Ẹni tó bá ti ní ẹ̀mí mímọ́, ó ti ní Ọlọ́run. Àwọn ìrísí mẹ́tẹ̀ẹ̀ta yìí ló papọ̀ di ọ̀kan tí à ń pè ní mẹ́ta lọ́kan. Olùfẹ́, ó ṣe pàtàkì kí a mọ̀ pé bí ó tilẹ̀ jẹ́ pé ìjì ń fi agbára Ọlọ́run hàn, agbára rẹ̀ yóò mú àlàáfíà wá fún wa bí a bá gbàgbọ́ nínú rẹ̀ nìkan. Ìdí sì nìyí pé láti ọ̀dọ̀ ẹni tí ó ní agbára láti ṣàkóso ohun gbogbo nìkan ni àlàáfíà máa ń wà. Nítorí náà, nínú ohun gbogbo tí a bá ń ṣe, a gbọ́dọ̀ mọ rírì kí a sì júbà, kí a sì yìn, jọ́sìn kí a sì jọ́sìn pẹ̀lú, kí a sì fi ògo fún Ọlọ́run, nítorí òun nìkan ṣoṣo ni gbogbo ògo wa yẹ fún. Gẹ́gẹ́ bí orin wa kan ti wí wípé òun nìkan lògo yẹ. Ọlọ́run nìkan ni ògo yẹ, òun nìkan ni ọ̀wọ̀ wa yẹ, òun nìkan ni ìtẹríba wa yẹ. Kì í ṣe àwọn ẹ̀dá ìwàláàyè mìíràn tí ọ̀pọ̀lọpọ̀ ń tẹríba fún nínú ayé. Akàwé kan sọ, ó ṣe àlàyé wípé àwọn tó bá ń tẹríba fún àwọn ẹ̀dá mìíràn, àtàwọn àti ẹ̀dá náà tí wọ́n ń tẹríba fún, wọ́n ń bọ̀ wá pàdé nínú iná lọ́jọ́ kan. Nígbà tí wọ́n bá sì pàdé, wọ́n ó máa bí léèrè pé o ṣì wá darí. Ṣùgbọ́n nígbà náà òun á sọ fún wọn wípé òun kọ́ lòun ṣì wọ́n darí, wípé òun gbé ìgbé ayé tòun gẹ́gẹ́ bí ẹ̀dá ènìyàn, ẹ̀yin lẹ yàn láti máa tẹríba fún òun. Àkàwé ẹnìkan nìyẹn. Ṣùgbọ́n à ń pè wá sí àkíyèsí wípé ká sin Ọlọ́run nìkan tó dá ọ̀run àti ayé, tó sì rán ọmọ rẹ̀ nìkan ṣoṣo Jésù Kristi wá sí ayé láti gba ẹlẹ́ṣẹ̀ là, láti fi ọ̀nà hàn wá, láti jẹ́ ìmọ́lẹ̀ láàárín òkùnkùn ayé. Mo sì gbàdúrà wípé nínú ìrìn àjò ayé rẹ, bó tilẹ̀ jẹ́ pé ohun gbogbo ṣubú ọ́ lójú, ó dàbí ẹni pé o ò rí ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ ọ̀run yóò tàn sí ayé rẹ lónìí lórúkọ Jésù.
Ẹ rí ní ẹbí àfikún ọ̀rọ̀ àkọlé wa pé bọ̀wọ̀ fún Ọlọ́run. Ọlọ́run ló yẹ ká mọ̀, ká bọ̀wọ̀ fún, ká fi ògo fún. A máa ń kọrin kan pé gbogbo ògo ló yẹ ọ́ o bàbá. Ẹlòmíì ń fún ògo fún ohun asán, ó ń fi ògo fún ẹni tó lè para tí ò lè pa ẹ̀mí. Ara àwọn ìdí tá a gbọ́dọ̀ fi fi ògo fọlọ́run pọ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ara ẹ̀yin olùwòran, ẹ̀yin olùgbọ́ ọ̀rọ̀ yìí, ìdí tó gbọ́dọ̀ fi bọ̀wọ̀ fọlọ́run pọ̀. Ẹ wò lálẹ́ àná, gbogbo wa la sùn, a máa àkókò tá a sùn, a kàn wọ́n sórí ibùsùn ni. Ìgbà tá a tún jí, a kàn rí pa alájú ni, a máa àkókò tá a lajú, ìyẹn ńkọ́ ó tó. Ohun tá ó jẹ ńkọ́, Ọlọ́run ń pèsè rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àlàáfíà ńkọ́, ó ń pèsè rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kò sẹ́ni tó lè lọ sílé ìwòsàn tí ó bọ́ fẹ́ bọ̀.
Bẹ́ẹ̀ni.
Bó ti wù kó kéré tó, nǹkan ó bọ̀ọ́lẹ̀.
Yóò sanwó.
Wọ́n láì rírí arúgbó lọ́fẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run nìkan ló ń fún wa. Ó ní kò gbowó, kò gbobì, kò gba nǹkan Lóòótọ́ Ọlọ́run ò gbowó lọ́wọ́ ẹ, kò gbobì, ṣùgbọ́n ó gba ọpẹ́.
Kò gba nǹkan kan lọ́wọ́ wa.
Ẹjá bọ̀wọ̀ fún, ẹjá sìn ín, ẹjá mọ rírì rẹ̀, ẹjá tẹríba fún un. Lónìí ọ̀pọ̀lọpọ̀ náà ò bọ̀wọ̀ fọ́lọ́run, náà rí Ọlọ́run gẹ́gẹ́ bí Ọlọ́run. À ń rọ̀ ọ́, bàbá, màmá, ẹ̀gbọ́n, àbúrò, bóyá tí àti ibìkan ń bọ̀ ló ń wọlé lọ́lọ́ báyìí, bọ̀wọ̀ fún Ọlọ́run. Má gbọ́n ju ara rẹ lọ. Má ṣe bí ẹ pé mo ti gbọ́n tán, mo ti mọ̀ tán.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹlòmíì tẹ́ ẹ̀ bá ti pè ní bàbá rere, bàbá kẹ̀. Ọ̀pọ̀ ìgbà mo rẹ́nìkan rí, ó ti ṣe kíni, ó ti ṣe ọbẹ̀, ó ti dáná pé lọ́jọ́ ọjọ́ kejì àwọn ó jẹun, ṣùgbọ́n nígbà tí lọ́jọ́ kejì ó mọ nǹkan, ó ti kú.
Ó ti dòkú.
Ó ti dòkú.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ á fi ayé wa sin Ọlọ́run, ká fi ayé wa bọ̀ fún Ọlọ́run. Ọlọ́run alààyè yóò ṣe kíni, yóò sì gbọ́ tiwa.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run Olúwa, ẹlẹ́dàá gbogbo àgbáyé, jọ̀wọ́ fún ẹnìkọ̀ọ̀kan wa ní oore ọ̀fẹ́ láti máa bọ̀wọ̀ fún ọ nígbà gbogbo, nínú ohun gbogbo àti nínú ìrìn àjò ayé wa, sí ògo orúkọ rẹ.
Nípasẹ̀ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Bí o sì ti ń jáde lọ sínú ìrìn àjò tọ̀sẹ̀ yìí, ojú àánú Ọlọ́run kó máa bá ọ lọ.
Àmín.
Ọwọ́ agbára Ọlọ́run kó gbé ọ ró.
Àmín.
Nínú ìrìn àjò rẹ lọ́sẹ̀ yìí, ò ní kàgbákò ayé.
Àmín.
Lórúkọ Jésù, mo ló ní kàgbákò ayé.
Àmín.
Bó o ti ń bọ̀wọ̀ fún Ọlọ́run, ọ̀wọ̀ tí Ọlọ́run náà yóò máa farahàn nínú ayé rẹ.
Àmín.
Bí o ti ń fi oore ọ̀fẹ́ Ọlọ́run hàn nínú ìgbé ayé rẹ sí ẹlòmíràn, oore ọ̀fẹ́ Ọlọ́run náà yóò máa pọ̀ sí i fún ọ.
Àmín.
Ọ̀nà yóò là fún ọ.
Àmín.
Inú rẹ yóò dùn.
Àmín.
Ọkàn rẹ yóò balẹ̀.
Àmín.
Ògo ni fún orúkọ Olúwa.
Hallelujah.
Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àlàáfíà fún ọ.
Àlàáfíà fún yín.